إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله الذي عظم شأن الوالدين وقرنه بتوحيده وعبادته، ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد صلى الله عليه وسلم القائل: رضا الله في رضا الوالدين وسخط الله في سخط الوالدين، وعلى آله وأصحابه وكل من سلك مسلكه إلى يوم الدين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, ọba tí ń darí gbogbo ohun tí ń jẹ́ afẹ́fẹ́ ayé, lára àánú Ọlọ́run, lára ìkẹ́ Ọlọ́run, lára ààbò Ọlọ́run, lára ìṣọ́ rẹ̀. Òun náà ni wọ́n lè fún wa láǹfààní àti lè wá wí gbólóhùn méjì fúnra wa ní àyájọ́ ti tòní. Kábíyèsí Ọlọ́run tó gbọ́lá gbogbo ohun tí ń jẹ́ ìjẹ́ òbí èèyàn láyé pátá, lẹ́yìn ìjọsìn Ọlọ́run, lẹ́yìn ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo, ara ìjọsìn tó kàn náà ni pé ìmọ̀ ṣe dáadáa fáwọn òbí méjèèjì tó bí ẹnì kọ̀ọ̀kan wa. Akí Ọlọ́run yìí ọba Allah subhanahu wa ta'ala. Ọlọ́run má dáwọ́ kẹrẹ̀ dúró lára wa o, má dáwọ́ àánú rẹ̀ dúró lára wa, ìṣọ́ rẹ̀, ààbò rẹ̀, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àwa tọrọ àlékún ìkẹ́, àlékún ìkẹ́ tí ó pọ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ń tá a fi ṣẹ́rán aláàánú, olùtọ́nisọ́nà níbi abákùsí. Ànábì náà ló júwe ayé fún wa, ló sì júwe alkiyama fún wa. Lára yìí pé tẹ́yìn ó fi ráyé mú, tẹ́yìn sì rí alkiyama náà lò bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, òun náà ni ìwà ìyọ́nú àwọn òbí wa méjèèjì tí wọ́n bí wa o. Bó ṣe lè wù ká lọ́lá tó, bó ṣe lè wù kọ́lọ́hún dá wa lóhùn tó, bó ṣe lè wù ká nípò tó, ìyọ́nú àwọn òbí méjèèjì lára àjọsìn Ọlọ́run ni. Ànábì náà ló júwe rẹ̀ fún wa. Gbogbo ohun tí ó máa wá bẹ lára ìbínú Ọlọ́run, tẹ́yìn ó fi rí ìbínú Ọlọ́run, kọ́lọ́run kó ṣọ́ wa ń bẹ́ẹ̀. Gbogbo ẹni bá ti rí ìbínú àwọn òbí rẹ̀ méjèèjì, okùnfà ìbínú Ọlọ́run ló ti rí ni. Ọlọ́run ọba o, àlékún ìkẹ́, àlékún ìkẹ́ tí ó pọ̀, Ọlọ́run bá wa ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó júwe ayé fún wa, tó sì júwe alkiyama fún wa, àtúnwọ̀n àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, àtàwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn àfa wa, àtàwọn ọ̀gá wa, àtàwọn ọlọ́lá wa tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ gbogbo wọn. Yá lórí gbogbo àwọn àfa wa, àwọn bàbá wa Fadilati Sheikh Shitu Thani almarhum rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ bàbá. Àwọn bàbá wa Fadilati Sheikh Ahmed Al-Fati Shitu Thani rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn bàbá wa Fadilati Sheikh Ahmed Al-Fati Elégbèdé rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ìkan gbogbo àwọn àfa ńláńlá, àwọn ènìyàn Ọlọ́run tí wọ́n ti jẹ́ iṣẹ́ Ọlọ́run láyé kọ̀ọ̀kan nínú ìlú kọ̀ọ̀kan, Ọlọ́run wọ́n sábà wá gbàgbọ́ wọn o. Fìyà dórí àwọn bàbá wa lọ́mọ lè gbàgbé, àwọn bàbá wa Sefu Zaka Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ wọn, ìkẹ́ alkìyàmọ̀, ìgẹ́ alkìyàmọ̀, Ọlọ́run má jẹ́ wọn pàdánù rẹ̀ o. Gbogbo èyí tí wọ́n ń ṣe ìládàá rẹ̀, Ọlọ́run jẹ́ ó mọ̀ ṣàn lọ́ba wọn. Ọlọ́run àwa kí gbogbo àwọn tí wọ́n kù láyé fún wa láwọn òbí wa, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run bá wa ṣe fún wọn o. Ọlọ́run má fi wọ́n dààmú wa, má fà wá náà dààmú àwọn náà. Gbogbo àwọn òbí náà pátá, Ọlọ́run jẹ́ wọn jẹ́ wọn ọmọ wọn ní fẹ̀yìntì sunkún ọmọ. Ọmọ ẹnì kọ̀ọ̀kan ṣe ṣàlùbáríkà lójú ayé rẹ̀, wọn ò ní ṣánkú lójú ayé lójú wọn o. Lára àwọn tí wọ́n fi wọ́n lẹ̀ fún àwọn náà ni bàbá wa Fadila Sheikh Dr. Abdulhamid Shitu Thani, àwọn bàbá wa Mudirul Markaz ní ìlú Sakete, àlàáfíà ara tó péye, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run bá wa ṣe fún bàbá. Látòrí wọn fi dé orí àwọn olóòtú wa tí wọ́n ń darí wa ní iléeṣẹ́ Sunna TV, Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani hafidhahullah, Ọlọ́run bá wa ṣọ́ bàbá. Làákàyè tó péye tọ́lọ́run jogún fún wọn tí wọ́n fi ń darí wa, Ọlọ́run mọ́sá bá wa ṣàlékún rẹ̀ fún wọn, bá wa ṣàlékún ọlá fún wọn, bá wa ṣàlékún ipò fún wọn, bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn tí wọ́n fi máa darí wa pẹ́ tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Látòrí wọn àwa sọ̀kalẹ̀ sọ́dọ̀ gbogbo àwọn afá tí wọ́n ń jẹ́ iṣẹ́ Ọlọ́run láyé kọ̀ọ̀kan, fi wá dórí Sunna TV.
Ọlọ́run àánú Ọlọ́run, Ọlọ́run yóò mọ bẹ pẹ̀lú wa. Òun gbọ́n afáwa tí ń bẹ láyé, Ọlọ́run bá wa san lẹ́san olóore. Fi wá dórí gbogbo àwọn tí wọ́n gbé ìnáwó iléeṣẹ́ Sunna TV lọ́wọ́ tọ́lọ́run ránṣẹ́, tọ́lọ́run yàn lára àwọn ẹni Ọlọ́run tí ń bẹ lórílẹ̀ yìí pé ẹ̀yin náà ẹ máa wá lọ jẹ́ ọ̀kan nínú iṣẹ́ èmi Ọlọ́run. Ó báyìí látòrí àwọn ọlọ́lá wa Alhaji wa Abdulrazak Sefu Zakari Kọ́ṣe, àánú Ọlọ́run, Ọlọ́run yóò mọ bẹ pẹ̀lú yín o. Ìkẹ́ Ọlọ́run tí ń bẹ lára yín, Ọlọ́run má jẹ́ ó dúró láéláé. Ààbò tó péye Ọlọ́run bá wa ṣe fún yín. Àlékún ọlá, àlékún yìí, àlékún karama Ọlọ́run bá wa ṣe fún yín. Látòrí yín fi dórí àwọn gbogbo ọmọ ìyá yín, ọmọ bàbá yín, àwọn bàbá wa Fadilati Sheikh Alhaji Yakub, àwọn bàbá wa Fadilati Sheikh Alhaji Musa, gbogbo wọn lọ́lọ́kan jọ̀kan lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ wọn, ó mọ iye wọn. Ọlọ́run ọba, Ọlọ́run ní ṣe ń di ọlárẹ̀yìn láéláé. Gbogbo ìtẹ́ ń ṣe yìí, Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérè láyé àti ní gbangba alkiyama. Àwa kí gbogbo àwọn tí wọ́n ń gbé wa sórí afẹ́fẹ́ ní iléeṣẹ́ Sunna TV tá ń bẹ̀ yìí, àkí ọkùnrin wọn, àsìkí obìnrin wọn, gbogbo àwọn tí wọ́n ń bẹ ń bẹ náà tí wọ́n ń ṣiṣẹ́ yìí, ọ̀kan nínú iṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run bá wa san wọ́n lẹ́san olóore. Àníwá lọ lálẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ ẹ wa tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ ń wò wá lójú amóhùnmáwòrán yìí, àlàáfíà ara tó péye Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fún yín. Ìfọ̀kànbalẹ̀ tá a fi máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a fi máa tẹ̀lé súnà Ànábì wa Muhammad, Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ibi iṣẹ́ ìṣe, Ọlọ́run bá wa fi àlùbáríkà sí gbogbo ká lọ bíbọ̀ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run yóò jẹ́ sásán. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ sì ti fi ń gbọ́ wa, Ọlọ́run ní mọ́ jẹ́ òdì láéláé. Àwa náà tá wa ń wá, tá wa ń wí ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò wúlò fáwa náà láyé, yóò wúlò fún wa ní gbangba kìyàmá. Akíra wa lẹ́ẹ̀kan sí wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ìdánilẹ́kọ̀ọ́ tí yẹn mú wá sí etí ìgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa lónìí yóò jẹ́ lórí uququl walidayni madhahiruhu wa uqubatuhu. Ọpẹ́ ni fún Ọlọ́run tí Ọlọ́run ní jẹ́ tọ́lọ́run ní ká ní àwọn òbí láyé. Lára ìní àwọn òbí láyé, oríire ní fẹ́ dà á. Tẹ́ ẹ bá wo gbogbo wa tá ń bẹ lórílẹ̀ yìí, kò sẹ́nìkan nu wa tó sọ̀kalẹ̀ wá láti sánmà. Àwọn òbí kan náà ni wọ́n bí wa, àwọn òbí kan náà ni wọ́n tọ́ wa, àwọn òbí kan náà ni wọ́n rè wa, àwọn òbí kan náà ni wọ́n sọ wá déèyàn tá a dà lónìí. Látara wọn, àwọn ni wọ́n jọ ń sábà bí gbogbo àyíká ìtẹ́nìkọ̀ọ̀kan dó lónìí. Gbogbo ohun tá à ń jẹ́ lónìí kò ṣẹ̀yìn àwọn òbí wa. Gbogbo ohun tá a dà lónìí kò ṣẹ̀yìn àwọn òbí wa. Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ó ṣàlàyé fún wa nínú Al-Qur'anul Karim. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní wa qada rabbuka alla ta'budu illa iyyah wa bil walidayni ihsana imma yablughanna 'indaka al-kibar ahaduhuma aw kilahuma fala taqul lahuma uffin wala tanharhuma وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. Ìdánilẹ́kọ̀ọ́ yóò dá lórí pé gbogbo ọ̀nà tá a bá gbà tá a fi ṣe àwọn òbí wa, ẹ jẹ́ ṣàkíyèsí. Bẹ́ẹ̀ yẹn bá ṣe òbí láyé, yóò rí bínú Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá ṣe òbí láyé, kò ní bá níbi ọ̀nà Ọlọ́run bá ọba aláàpàdé. Gbogbo ọ̀nà tá a gbà àbí tá a máa ń gbà tá a fi máa ń ṣe àwọn òbí, ẹ jẹ́ a lè tara wa lólobó díẹ̀ nípa rẹ̀. Ìyà wo ni wá ń bẹ fún gbogbo ẹni tó bá ṣe òbí rẹ̀ láyé ń bí àti lálùkìyàmà? Nítorí tá a bá wo òde òní, ọmọ mi ò pọ́n bàbá rẹ̀ lé, kò nẹ́ni ìyá rẹ̀, kò nẹ́ni bàbá rẹ̀, kò kà wọ́n kún kankan. Ọlọ́lá mi ò rántí bàbá rẹ̀ mọ́, kò rántí ìyá rẹ̀ mọ́, kò lè fi wọ́n júwe láwùjọ pé bàbá tí tòun ní, ìyá tí tòun ní, tọ́látọ́lá tọ́lọ́hún bùn ún, tipòtipò tọ́lọ́hún bùn ún. Ẹ dákun, tá a bá irúfẹ́ àwọn ẹ̀dá bẹ́ẹ̀, àṣìṣe ńlá ni lára ìṣe àwọn òbí wa méjèèjì ni. Nígbà tọ́lọ́hún sọ nínú Al-Qur'an al-Karim, ó ní wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run pàṣẹ, ó ní bẹ́ẹ̀ bá sí nǹkan láyé o, ẹ má sí nǹkan míì tayọ èmi Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala. Gbogbo àná láti mọ̀ yín Ọlọ́run bá náà ló yẹ ká sìn láyé. Gbogbo wa náà láti mọ̀ yín pọ̀ ọba tó dá wa náà, òun nìkan ni sísìn tọ́ sí, tá a gbọ́dọ̀ sí nǹkan míì mọ́. Ọlọ́run kékeré ni, Ọlọ́run ọ̀tún ni, Ọlọ́run òsì ni, Ọlọ́run igi ni, Ọlọ́run omi ni, gbogbo èyí ń ní lára ẹ̀dá tí Ọlọ́run bá ọba aláàdá ni. Ọlọ́run ni ẹ má sí nǹkan míì tó tayọ èmi Ọlọ́run ọba. Wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana. Nígbà tó Ọlọ́run bá ọba Allah tó fẹ́ sọ pé.
Pé tẹ́ ẹ bá ti sinmi Ọlọ́run bá bu ṣe o, kí ló kàn ní ohun tó yẹ ká ẹ ṣe lẹ́yìn ìjọsìn mi Ọlọ́run? Ẹ dákun, ẹ rántí àwọn òbí yín, ẹ ṣe dáadáa sí wọn, ẹ tọ́jú wọn, ẹ rè wọ́n, ẹ láàánú wọn, ẹ ṣèkẹ́ wọn, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ gba oríire láti ọ̀dọ̀ wọn. Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala òun ní túmọ̀ àyà yìí lọ fún wa bẹ́ẹ̀ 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 lọ. Àmọ́ àyànyàn náà àyà yìí. Gbogbo ọmọ tí bá ń bẹ láyé, ó yẹ ó lè lákìyèsí ọ̀nà ó là á mọ́ gbà tá a fi mọ́ ṣe àwọn òbí wa ń gbà mí. Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala ojú wo rẹ̀ fún wa. Ó lé wọ́n ní fala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi lóde òní, ẹ gbọ́ dáadáa, àwọn àfáàjẹ́ òye wa yìí pé àtàfáwùn bi kalimatin bazi'a wa sayyi'a ma'ahuma wa nadharu ilayhima bi ghadabin aw izdirahin aw istihanatin. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi lóde òní lára àyàtà kà yìí kò nání ìyá rẹ̀ mọ́. Ẹlòmíì ti ṣẹ̀yẹ láti ibi ọ̀rọ̀ ìsọkúsọ tó sọ sí ìyá lára, ọ̀rọ̀ tẹ́yìn ò gbọ́dọ̀ sọ sáwọn òbí rẹ̀. Màmá, kí ni? Ẹ má dààmú mi, ẹ má fìtínà mi, kí ló dé? Wàhálà yín pọ̀. Kò dáa kéèyàn máa sọ gbólóhùn bẹ́ẹ̀ sáwọn òbí rẹ̀ méjèèjì, kéèyàn máa kéré wọn, kéèyàn máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ láti ibi ọ̀rọ̀ ni, láti ibi ìwà ni, kéèyàn máa jágbe mọ́ wọn, kéèyàn máa ṣe ṣíọ̀ wọn. Allah, tábà wá wòde òní, ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì látara wípé ń gbé pọ̀tábù lásán sétí, ó ti ṣe àwọn òbí rẹ̀ méjèèjì. Ẹlòmíì yóò ṣe ṣíọ̀ bàbá rẹ̀, yóò ṣe ṣíọ̀ ra ìyá rẹ̀ láti ibi ọ̀rọ̀ tí ń sọ ránṣẹ́ sí wọn lórí pọ̀tábù. Ohun ọmọ gidi ò gbọ́dọ̀ ju ti bàbá rẹ̀ lọ, kò gbóhùn ọmọ gidi ò gbọ́dọ̀ ju ti ìyá rẹ̀ tó bí lọ. Ó gbọ́dọ̀ rẹ gbólóhùn rẹ̀ ńlẹ̀, kó rẹ ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀. Àwọn àfààní gbogbo àwọn ọmọ tí bá ń ṣe bẹ́ẹ̀ lára yìí pé wọ́n ń ṣe àwọn òbí wọn méjèèjì ni. Lára ìṣe àwọn òbí wa méjèèjì, kọ́lọ́hún kí ó ṣọ́ wa ń bẹ̀. Ara yìí náà ni dhikru uyubihima. Gbogbo láì fi tí wọ́n ń bẹ lára àwọn òbí wa méjèèjì, gbogbo ọmọ gidi ò gbọ́dọ̀ wí jáde fáwọn ẹlòmíì. Mọ́mọ́ rẹ wọ́n ní láì fi kan lára ni, má fi ṣàwàdà pẹ̀lú ẹlòmíì láyé. Ìyá rẹ ní láì fi kan lára ni, má fi ṣàwàdà pẹ̀lú ọ̀rẹ́ kan láyé. Bàbá rẹ kù díẹ̀ káàtó síbì kan ni, àìsọ jáde. Lára ohun tí máa jẹ́ kéèyàn ṣe àwọn òbí méjèèjì ni. Wa ihrajihima amama an-nas. Kẹwàá débi pé àwọn èèyàn ibi tí àwọn bàbá wa àti àwọn ìyá wa ti wà láwùjọ tí wọ́n ti ń ṣe fàájì, káwá débẹ̀, káwá sọ̀rọ̀ sí wọn lára, ká dápa ọ̀rọ̀ sí wọn lára lọ́rọ̀ tí wọn ò lè gbàgbé. Kí lẹ́yìn wá ṣe ń bí? Wọ́n pè yín bí ni? Ṣé ẹ ráwọn ẹlẹgbẹ́ yín bí ni? Ní mítìnì táwọn bàbá yín ti jókòó, táwọn ìyá yín ti jókòó, ṣáwọn ẹlẹgbẹ́ yín ti, gbogbo àwọn ẹlẹgbẹ́ yín ṣáwọn náà ń bẹ ń bí ni? Gbogbo àwọn gbólóhùn bẹ́ẹ̀, wala taqul lahuma uffin wala tanharhuma wa qul lahuma qawlan karima. Gbólóhùn tí yóò máa bà wọ́n nú jẹ́, gbólóhùn tí yóò máa dápa sí wọn lára, gbólóhùn tó wí fún wọn tí wọn ò ní lè gbàgbé nínú ayé wọn. Ọmọ gidi wí, ọmọ gidi ṣe sí ọ wọn, ọmọ gidi jágbe mọ́ wọn lórí, ọmọ gidi sọ pé kí lẹ́ ṣe fún mi. Lóde òní, gbogbo àwọn ọmọ kéékèèké, ìyá wa ó mọ sọ̀rọ̀ àkàmọ́ bẹ́ṣẹ̀ báyìí, ọwọ́ ọwọ́ lásán tá a ṣe báyìí lásán a ti ṣe àwọn òbí wa méjèèjì táwa ò mọ̀. Àkíyèsí ni, ẹ dákun, ẹ jẹ́ alákíyèsí ni fún gbogbo ọmọ tí wọ́n bá fẹ́ ṣe àlùbáríkà. Naam, lára iṣẹ́ àwọn òbí méjèèjì wọn náà ni tarkul infaki alayhima inda kibrihima wa minnati ibni ala walidayhi wa dhikru ihsanihi ilayhima amama an-nas. Gbogbo àwa tí Ọlọ́run bùn ní ìyá àti bàbá, ẹ̀já lákèésí àwọn òbí wa méjèèjì tẹ́ ń wo ni. Gbogbo àkúgbà tá a bá ti pa wọ́n tì, tá a tọ́jú wọn mọ́, tá a ní kí wọ́n máa gbélé fàmí, àwọn ẹ fẹ́ rí bàbá yín sójú, ẹ sì fẹ́ rí ìyá yín sójú, ẹ wá pa wọ́n tì sáyè kan, ẹni bí tí wọ́n wà ní bẹ́ẹ̀ ni kí wọ́n máa gbé. Kí ni wọ́n ń jẹ, kí ni wọ́n ń mu, kí ni wọ́n ń ná, kí ni wọ́n ń lò, kí ni wọ́n ń wọ̀, ẹ ní béèrè lọ nípa rẹ̀ mọ́. Àwọn òbí ó kà mọ́ bẹ́ńbẹ́, wọn mọ̀ ṣẹ̀mí tipátipá. Ẹ dákun, ẹ jẹ́ rántí pé ummuka sábàbù wujudik, ìyá rẹ̀ náà ló jó ń sábà bí gbogbo ohun tó dà lónìí. Ó bá àjò lówó, kó o jó lọ́lá, kó o jẹ́ lákọ̀wé, kí ẹ máa ṣe sàdánkà, kí ẹ máa sàdánkà rẹ̀ ńgbà tó bá ti ń bọ̀, yí pé bàbá alágbájá ní ń bọ̀. Á rántí pé nìkan náà ló bí ọ. Ìyá rẹ̀ ni sábàbù wujudik, taibat fi wiladatik, ó dààmú púpọ̀ ńgbà ó fẹ́ bí ọ. Inú yìí pé kóun fẹ́ lọ sọ́run, kí wọ́n wá sáyé, kí wọ́n lọ sọ́run, kóun náà wá sáyé. Gbogbo àwọn àkókò ni ìwọ ò jẹ́ nǹkan kan gbà náà. Wàgàdẹ́tìkà bilabaniha, ńgbà wá bí ọ bùṣe, kí ló mú lọ́yàn tó fi jẹ yàn? Ìyá yìí náà ni gbogbo yẹn tó dà lónìí náà, ọmọ ọlọ́mú kọ́ ló mú, tìyá rẹ̀ náà ló mú.
Ǹjọ́ orí jẹ ló fi fún ọmú, ǹjọ́ orí jẹ ló fi fún ọmú, ǹjọ́ kókó ni, ǹjọ́ ẹ̀kọ ni, ǹjọ́ ọkà ni, ǹjọ́ ìrẹsì ni, ǹjọ́ kó jẹ́ pé gàrí náà ni ó mú débi pé kó lè rọ́yàn mu. Ó wá da nǹkan lónìí, ó wá ní ti bàbá rẹ̀ báwo, ti ìyá rẹ̀ báwo. Ẹ jẹ́ alákìyèsí, nítorí kíni ìyá yìí ń kọ́ wọ́n yẹ tafra lè farhik. Ńgbà tó ń bẹ ní kékeré tó bá ń dunnú, inú ìyá yìí á máa dùn. Wa tahzan li huznik, nígbà tó o bá sùn, ìyá yóò ní sùn. Bó o bá dákẹ́, ìyá yóò ní dákẹ́. Òun náà ní ó mọ jó lọ ọ̀tún, òun náà ní ó mọ jó lọ òsì. Gbogbo àìsùn tó ṣe lórí rẹ̀ ni, kí ló lè fà tó jẹ́ pé ńgbà tí ìyá yìí dàgbà, o ò lè tọ́jú mọ́mọ́ rẹ mọ́ àti bàbá rẹ? Ọlọ́run sọ yìí pé nínú al-Qur'an al-Karim, wabil walidayni ihsana. Ẹ dákun, gbogbo ohun tọ́lọ́run bùn wá lónìí, lówó ni, lọ́lá ni, gbogbo ọ̀nà tó ọmọ bá ti ń gbà tó bá ti di pé kò náwó sórí ìyá rẹ̀, kò náwó sórí bàbá rẹ̀ mọ́, ó ti ṣẹ̀ wọ́n láyé àti ní gbangba kìyàmà. Ẹ̀yin wá ń ṣoore fún ìyá rẹ̀, kó mọ wá ṣèrìgún. Ládùúrún tí mo rà fún yín nínú ọ̀sẹ̀ tó kọjá, aṣọ tí mo rà fún yín nínú oṣù tó kọjá, adúró oúnjẹ tí wọ́n kó wá fún yín, ẹ ti parí ẹ ni, ẹ ti jẹ tán ni. Gbogbo ohun tí bá ń jẹ́ ìrègùn, lópin ìgbà tó bá ti ń sọ sí ìyá rẹ̀ lára, bàbá rẹ̀ lára, ó ti ń ṣẹ̀ wọ́n nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ òde òní yóò wá ní ẹrú yọlẹ fún mọ̀mọ́, ẹrú yọlẹ fún bàbá. Ńgbà wa kò débẹ̀ bù ṣe, yóò wá gbáko mẹ́wàá lé lórí, yóò máa wá jọra rẹ̀ lójú níwájú àwọn yẹn pé mo tọ́jú ìyá mi. Wa dhikru ihsanihima amama nas, mo tọ́jú bàbá mi o. Tó bá jẹ́ tìyá mi àti bàbá mi, àmọ́ gbìyànjú mo tọ́jú wọn. Gbogbo èyí tó ń ṣe ni ò tí ì tọ́jú nǹkan kan, nítorí pé tó bá ṣe gbígbà tó ń bẹ ní kékeré, tí ìbá ṣe pé wọ́n láàánú rẹ̀ ni Ọlọ́run ní o fẹ́ dèèyàn lónìí, wọ́n ti lè flush ẹ̀ nígbà tó ń bẹ ní kékeré tó ní jẹ́yàn mọ́. Gbogbo ohun tó dà lónìí tí ń jọ ọ́ lójú ní tó fi náà ní wọn ni. Ẹ jẹ́ lákèsí gbogbo àwa tí a gbé yìí máa tọ́jú àwọn òbí wa kalẹ̀. Kí ni wọ́n ń jẹ lọ́sàn-án, kí ni wọ́n ń jẹ lóru, kí ni wọ́n ń jẹ lálẹ́, a gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Gbogbo àkúgbà tó wọn bá ti ṣe bẹ́ẹ̀, tó bá ti pa àwọn òbí rẹ̀ tì, tí ò náwó kankan sórí wọn, ń ṣẹ̀ wọ́n nìyẹn. Lára iṣẹ́ àwọn òbí méjèèjì tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ò mọ̀ lóde òní, òun náà ni pé tarku musa'adatihima. Gbogbo àkúgbà táwọn ìyá wa, àwọn bàbá wa bá ti nídìí wa pé ràn mí lọ́wọ́ lórí nǹkan báyìí, mo fẹ́ lówó báyìí ni, mo fẹ́ lo nǹkan báyìí ni, ìwọ má béèrè pé kí ni wọ́n fẹ́ fi ṣe. Bóyá nìkan ló wá di wípé àwọn òun náà sún wọn pé ẹ sì fún mi ní nǹkan kan mẹ́, tí ó sì mọ̀ ní pé ọmọ mi bá sì mẹ́mẹ́ nísìnyí, tí n bá pè nísìnyí, ó lè ràn mí lọ́wọ́ o, kí n lè bí àbùkátà fi léyìí. Ìwọ ohun tí bàbá rẹ tí ìyá rẹ tọrọ lọ́dọ̀ rẹ ni òun náà ni ó ṣe fún wa. Máa máa gbìyànjú àti máa sọ pé kí lẹ fẹ́ fowó ní ṣe màmá. Gbogbo ọ̀nà téèyàn máa gbà fi ṣe àwọn òbí méjèèjì lóde òní, ara ẹ̀ náà nìyẹn. Lára àwọn ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì máa gbà fi ṣe àwọn òbí méjèèjì tí wọ́n mọ̀, wọn náà nípa Adam julusi ma'ahuma waqtil haja. Gbogbo gbàkúgbà táwọn òbí wa bá nídìí wa, ẹ dákun, ẹ jẹ́ á máa jókòó tì wọ́n. Wá béèrè lọ́dọ̀ ara rẹ, yóò ló ti jókòó tì mọ́ rẹ, ìyá rẹ tó bí ọ, ò fẹ́ rí sójú mọ́. Tó bá ti sálámọ̀ sí wọn lóòrọ̀, ó lọ nìyẹn. Ó dọjọ́ kẹta, ó dọjọ́ kẹrin, ó dọjọ́ karùn-ún, ẹ bá ń pe lágbájá wá, ṣé sì tún wà nílẹ̀ yìí náà? Ó ní ó wà nílẹ̀ yìí náà. Àti lè jòkó ṣe àwàdà pẹ̀lú bàbá rẹ àti ìyá rẹ, ó mọ̀ ipò orí ńlá ni. Lára ọ̀nà tẹ́yẹ̀ mọ́ gbà fi ṣe wọn náà ní pé mọ́ máa jẹ́ kí wọ́n máa pè wá ní pé ṣé bàbá lágbájá sì tún bẹ ńlẹ̀ yìí? Ṣé kò mọ̀ yín pé mò ń bẹ ń bí ni? Ọmọ mi ìyá lágbájá, ṣe ilé ọkọ náà ló lágbára tó bẹ́ẹ̀? Gbogbo àwọn ìta di àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa mọ́lé ọkọ tí wọ́n lè lọ wo àwọn òbí wọn méjèèjì, ẹ̀sìn Islam ò kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Nítorí kí ni? Ìmọ̀ ní ìyọ́nú àwọn òbí méjèèjì ní ridallah fi ridal walidayni wa sukhtillah fi sukhtil walidayni. Ẹ jẹ́ káwọn náà rí ìyọ́nú àwọn òbí wọn méjèèjì kí wọ́n lè rí ìyọ́nú Ọlọ́run. Ẹ má jẹ́ kí wọ́n rí bínú àwọn òbí wọn méjèèjì kí wọ́n má rí bínú Ọlọ́run. Ẹ̀sìn Islam tó kọ́ alẹ́kọ̀ọ́ kan tó jẹ́ pé tá a bá lè tẹ̀lé, ìgbìyànjú ń bẹ́ńbẹ́ ní ibi tó pọ̀. Látara ohun tí ọ̀nà tá a mọ̀ gbà tá a fi mọ̀ ṣe àwọn òbí wa méjèèjì, òun náà ni àtàkùr fi qada'i hawaijihima. Ẹ má jẹ́ apẹ́ láti lè mọ tètè bí àbùkátà wọn. Ẹ gbọ́ dáadáa, Ọlọ́run ti sọlá fún wọn, ti kọ́lé fún wọn, ọ̀rọ̀ kọ fún wọn ní jíjẹ mímu wọn kò nira, òun ṣe létò bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Gbogbo àkúgbà tí wọ́n bá nídìí bùkátà kan, wọ́n lọ lára mọ́, wọ́n fi wọ́n ṣe fáàrí, wọ́n fi wọ́n ṣe pé tí asápọ̀ lọ́mọ, èmi nìkan náà ni, èmi nìkan náà ni, ẹ sì ń dààmú èmi nìkan. À mọ̀ ṣe bẹ́ẹ̀ sáwọn òbí ẹ méjèèjì. Ìjéyìn rẹ lónìí kò ṣẹ́yìn wọn, àwọn náà ni wọ́n jẹ́ okùnfà gbogbo ọlá rẹ nínú ayé. Ẹ dákun, gbogbo àwọn ọmọ òde òní tá a kọ́lé, tá ń bẹ lọ́tọ̀, tá ń bẹ láyè kan, táwọn òbí wa ń bẹ láyè kan, bá a bá lè láǹfààní àti lè máa lọ ọ̀dọ̀ wọn lójoojúmọ́, ẹ jẹ́ á máa pè wọ́n lóòrèkóòrè lóòrèkóòrè, láàárọ̀ ni, lọ́sàn-án ni, lálẹ́ ni. Kí lẹ fẹ́ mọ̀mọ́, ṣé ò sí nǹkan kan? Ẹ máa béèrè àlàáfíà àwọn èèyàn ìpàyà rẹ̀ tì, nítorí kama tadinu tudanu wa kama tazra tahsud. Gbogbo ìgbà tá a bá fi yá kan náà láàfin san, tó bá yá, àwọn ọmọ ò dá padà fún wa.
Gbogbo yìí tá à ń ṣe ní tá aláàráyè, mò ń lọ síbi iṣẹ́, ọba ti yá mọ̀mọ́, ọba ti di inú ọ̀sẹ̀ tí ń bọ̀ yín wá rí yín, ọba ti di inú ọ̀sẹ̀ tí ń bọ̀ tí ìwọ náà bá ti dàgbà, àwọn ọmọ ọmọ wa rí ìwọ náà, ó mọ̀ wá pé wọ́n mọ̀ ní pàpá ẹni sùúrù díẹ̀ títí oṣù kan nísìnyí rí yín, ó mọ̀ wá bínú, mọ́ bínú, ẹ̀san ló bẹ̀rẹ̀ sí ní máa ké. Gbogbo ọ̀nà tá a gbà tá fi wọn ṣe àwọn òbí wa méjèèjì, ẹ̀sìn Islam kọ́ wa yí pé ẹja jìnnà sí i. Qillatu ziyaratihima, ẹ̀rí gbogbo gbàkúgbà téèyàn bá ti níbi pé ìmọ̀ lọ ṣàbẹ̀ àwọn òbí méjèèjì, ó dibi pé mẹ́hẹ̀ ìyá rẹ̀ tẹ́jọ́ ń bẹ nínú ìlú kan náà, o lè lọ wo lójúmọ́, bàbá rẹ̀ o lè lọ wo lójúmọ́, ọba tiẹ̀ lọ síbi iṣẹ́ tó dé lálẹ́ ìjó ìsálámù sí wọn, ẹjọ́ ń bẹ nínú ìlú kan náà ni o, ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì o fi ojú kàn wọ́n, ó sì wá lóun ní baba láyé, òun ní ìyá láyé, ó sì fẹ́ ṣoríire, sọmọ gidi nìyẹn. Lára ọ̀nà tẹ́yẹ̀ mọ́ gbà fi mọ́ ṣe àwọn òbí méjèèjì ìkànnù. Àwọn afáàjọ yẹ wáyé pé gbogbo ọmọ gidi láyé tí ò ní fi ṣe àwọn òbí méjèèjì, tarku du'ai wal istighfaru lahuma ba'da wafatihima, ẹ̀yẹn mọ́ tọrọ àdúrà fáwọn òbí méjèèjì ni. Ẹ̀rí Ọlọ́run ọba ọba Allah ó ní wa qur rabbirhamuhuma kama rabbayani saghira. Ọlọ́run tọrọ lọ́dọ̀ wáyé pé ọmọ gidi ìmọ̀ tọrọ àdúrà fáwọn òbí méjèèjì ni. Ọlọ́run bá mi kẹ́ ya mi, bá mi kẹ́ bàbá mi bí wọ́n ti ṣe kẹ́ mi ní kékeré. Kò sí ohun tá a lè ṣe fún wọn tẹ́lẹ̀ tó lè dàbí gbogbo ohun tó wọ́n ṣe fún wa. Ilé ló kọ́ ni kó mọ̀ jọ ọ́ lójú, ọkọ̀ ló ra ni kó mọ̀ jọ ọ́ lójú, ọ̀rọ̀ wọn lọ wọn kà ni kó mọ̀ jọ ọ́ lójú, gbogbo aṣọ tó ń kó fún wọn ni, gbogbo oúnjẹ tó ń kó fún wọn ni wọ́n mọ̀ jẹ́ ó jọ ọ́ lójú. Kò tí ì tó nǹkan kan nínú táwọn òbí rẹ̀ ṣe fún ẹ nínú ayé. Ọmọ gidi gbọ́dọ̀ máa rántí àwọn òbí rẹ̀ nínú àdúrà. Wọ́n ń bẹ láyé, yóò máa rántí nínú àdúrà. Ọlọ́run bá mi kẹ́ ya mi, bá mi kẹ́ bàbá mi, bá mi ṣe dáadáa fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe dáadáa fún èmi náà ní kékeré. Wọn ò bá tún wá sí láyé mọ́. Ẹ gbọ́ dáadáa, wọ́n tún wá jẹ wọ́n ní gbèsè àdúrà. Gbogbo àwọn tó jẹ́ pé ọdọọdún là mọ́ pa àwọn aláfa afẹ́jọ́ ọdún kan bàbá wa, ọdún 2, ọdún 10, ogún ọdún. Ọmọ gidi yìí ṣogún ọdún kan lẹ́yìn ikú bàbá rẹ̀. Ojoojúmọ́ ló gbọ́dọ̀ máa tọrọ àdúrà fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Wọ́n ń bẹ láyé, wọn ò sí láyé mọ́. Ogún ọdún, 30 ọdún ní ṣé ìjọ́ ni ló ṣẹ̀ṣẹ̀ wá rántí wọn? Ìwọ sì ni wọ́n ń jẹ́ òun mu láyọ̀ àti ìdùnnú àti àlàáfíà ara. Àwọn wọn wà ní wọ́n ń bẹ nínú kòtò. Gbogbo àkúgbà tó bí ọ èèyàn bá ti ń bẹ nínú kòtò, nínú sàárè, nínú ara ìṣe wọn, nínú ara pé ẹ̀yẹn ṣẹ̀ wọn náà ní pé gbogbo àkúgbà téèyàn bá ti ṣàdúrà ránṣẹ́ sí wọn o, téèyàn ò ṣe sàárà ránṣẹ́ sí wọn o, ẹ dákun, gbogbo ayé ni ẹ̀yẹn ṣe àwọn òbí méjèèjì ni. Àwọn àfáà wọ́n jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé ọmọ gidi ó gbọ́dọ̀ máa ṣe taqdimu sadaqa anhuma. Gbogbo àwa táwọn bàbá wa ti kú, táwọn ìyá wa ti kú, tá a mọ iyì wọn, gbogbo àkúgbà tí wọ́n bá ti kú ní tá a bá ti ṣe sàrà fún wọn, a tún ṣẹ̀ wọ́n fi kún ni. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní idha mata ibnu Adam inqata'a amaluhu illa min thalathin. Gbogbo àláti gbọ́ àdìsí nìyí lọ́dọ̀ àwọn afá tí wọ́n fi ṣe wáàsí fún wa pé tí bàbá èèyàn bá ti kú òun, àbí tẹ̀yàn bá ti kó kú nínú ayé òun, gbogbo ẹni tó bá di bí pé ẹ̀mí rẹ̀ bọ́njọ́ kan nínú ayé, gbogbo iṣẹ́ tó gbélé ayé ṣe yànnà iṣẹ́ ní Ọlọ́run nìkan màlẹ́kà, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀san dáadáa bẹ́ẹ̀, ẹ̀san aburú bẹ́ẹ̀, ẹ̀dá dúró, ẹ̀ mọ́kàn kankan fún wa illa min thalathin, àfi nǹkan mẹ́ta kan. Ànábì wa sọ pé sadaqatun jariya, sàrà tá a bá ń ṣe ń yọ̀kan tí bá ti ń ṣàn lọ bá wọn ẹni tó ti kú ni, a kú oríire ayé àti tàlkìyàmà. Gbogbo àwa tó jẹ́ pé àwọn bàbá wa kú, àwọn ìyá wa kú, ẹ̀rí ebi ń pa àwọn èèyàn ládùúgbò, ẹ mọ̀ yí pé eléyìí kò ráṣọ wọ̀, ẹ ra aṣọ fún un lórúkọ bàbá yín, lórúkọ ìyá yín, pé ládàá yìí kó máa bá ìyá mi, kó máa bá bàbá mi ní gbogbo ìgbàkúgbà tí bá ti ń wọ̀. Ebi ń pa àwọn èèyàn ládùúgbò, oúnjẹ tí àwọn yóò jẹ lónìí, ládàá tí ń bá gbà kó máa jẹ́ ti ìyá mi, kó máa jẹ́ ti bàbá mi. Ìyá ń jẹ wọ́n ní mọ́ṣáláṣí kan ní, gbogbo ohun tó bá lè rà síbẹ̀ lẹ́ni. Ìyá ń jẹ wọ́n lé kéwù kan ní, ìyá ń jẹ wọ́n nílé ìwé kan ní, gbogbo ohun tó bá lè ṣe débi wípé ládàá rẹ̀ yóò máa ṣan lọ bá àwọn òbí méjèèjì. Lára wípé yẹn ń tọ́jú àwọn òbí méjèèjì ní tẹ́yìn oníṣẹ́ wọn. Ẹ wà lẹ́nìkan yìí pé rárá, wọn ní a máa ṣe sàrà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lójú rẹ̀ fún wa pé ọmọ gidi tí ò ní fi ṣe àwọn òbí méjèèjì, ó gbọ́dọ̀ mọ fún àwọn òbí rẹ̀ méjèèjì ní ìmáa ṣe sàrà ránṣẹ́ sí wọn ní òrèkóòrè. Lára ọ̀nà tí ẹ̀yin ọmọ gbà tí fi máa ṣe àwọn òbí méjèèjì, òun náà ni al-i'radu anhuma wa muqata'atuhuma bil-kalami. Gbogbo ọmọ tá a bá ti rí níjọ́ kan tó bá jẹ́ pé kì í lè láǹfààní àti lè jòkó bá bàbá rẹ̀ sọ̀rọ̀ àbí ìyá rẹ̀, á ẹ pé sákèsí pé ara ọ̀nà tẹ́yìn ọmọ gbà fi ṣe Ọlọ́run nìyẹn. Kí ìyá tó sọ̀rọ̀ ó ti gúnrí kó mẹ́, kí bàbá tó sọ̀rọ̀ kò gbọ́rọ̀ wọn mọ́. Ẹ̀rẹ́ lómi lónìí tí bàbá rẹ̀ ń bá sọ̀rọ̀ báyìí, yóò kẹ́yìn sí ìyá bàbá rẹ̀ ni. Ẹ̀rẹ́ lómi lónìí tí ìyá rẹ̀ bá ń sọ̀rọ̀, yóò mọ pọ̀tábìlì òun ó mọ gbé sétí ní òun mọ gbọ́. Ọmọ gidi tí bá ti ń gbé pọ̀tábìlì sétí lásìkò táwọn òbí rẹ̀ méjèèjì bá ti ń bá sọ̀rọ̀ ni, ó ti ṣe àwọn òbí méjèèjì láti ara ohun tó gbé lọ́wọ́ ni.
Ló fi jẹ́ pé ẹ wá wò de òní tá ń lò ó tá a fi ń ṣe fáàrí. Bàbá rẹ̀ bá ẹ sọ̀rọ̀ náà, òní mò ń bọ̀, mò ń bọ̀ wá pàpà, mò ń bọ̀ wá pàpà, mò ń bọ̀ àyíǹda yín lónìí sè mo fẹ́ gbà pẹ́ẹ́lì kan náà. Allah, tó sì jẹ́ pé gbogbo ohun tó ní níjà lálàá ni ó gbọ́dọ̀ mọ, ó gbọ́dọ̀ rẹ́ra rẹ̀ ńlẹ̀ fún bàbá rẹ̀ ni. Ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀, ohun rẹ̀ ò gbọ́dọ̀ ju ti bàbá rẹ̀ lọ, kò gbọ́dọ̀ ju ti ìyá rẹ̀ lọ. Wọ́n wá ń sọ nísìsiyìí pé kí ẹni sùn òun fẹ́ sáré gbà pẹ́ẹ́lì kan náà. Ó gbà pẹ́ẹ́lì tẹ́lẹ̀, bàbá ò kọ́ yí pé kò mọ́ gbà pẹ́ẹ́lì, àmọ́ farabalẹ̀ yìí pé pàpà ẹni sùn fún mi díẹ̀ láàrin ìṣẹ́jú 2 mo fẹ́ dá àwọn ẹnìkan lóhùn. Pẹ̀lú gbólóhùn rẹ̀ lẹ̀, gbólóhùn ẹ̀lẹ̀, wọn náà ó rí i pé bàbá rẹ̀ ó mọ̀ pé ọmọ yìí ń pọ́n mi lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá ló ti ṣe àwọn òbí méjì látara ohun tá a gbé lọ́wọ́ tí ń jẹ́ ẹ̀rọ tá a gbé lọ́wọ́ lónìí lóde òní tá ń lò tá a fi ń ṣe fáàrí. Ẹ dákun, ẹ jẹ́ lákìísí ni gbogbo ọmọ tí bá ti ń ṣe bẹ́ẹ̀ lára ìṣe àwọn òbí méjèèjì ni. Lára àwọn ọ̀nà tí a máa ń gbà fi ṣe àwọn òbí méjèèjì, an yaj'ala al-waladu nafsahu niddan wa musawiyan li abihi wa ummihi. Gbogbo jẹ́jẹ́ tẹ́ bá ti rí ọmọ tó bá ti sọ ipò òun pẹ̀lú bàbá títa wọn dọ́gbadọ́gba làwọn jẹ́ o. Ó lè pe bàbá rẹ lórúkọ, ó lè pè ìyá rẹ lórúkọ. Orí àga tí bàbá rẹ bá jókòó sí, ó ní ẹgbàgà síbi ìfẹ́ mi náà, èmi náà fẹ́ jókòó ńbẹ̀. Orí àga tí ìyá rẹ bá jókòó, ẹgbàgà síbi èmi náà fẹ́ jókòó ńbẹ̀. Gbogbo jọ́kújọ́ tó wọn bá ti ríra rẹ̀ ní èrí ipò òun pẹ̀lú bàbá ti tòun dọ́gbadọ́gba làwọn jẹgbẹ́, làwọn jọ jẹ́ ẹlẹgbẹ́ kan náà làwọn náà. Ah, kábíyèsí Ọlọ́run bá ọba Allah. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìbínú Ọlọ́run kó máa bá gbogbo àwọn tí bá ń pe bàbá wọn lórúkọ. Ẹ̀rí kátó wá sọ ipò wá sọ ipò wọ́n pẹ̀lú bàbá rẹ̀ àti ìyá rẹ̀, ẹ wá jọ gà dáadáa, kò sí yàtọ̀ láàrin yín. Lára ọ̀nà tẹ́yẹ máa ń gbà fi ṣe Ọlọ́run, wọn ò ní wí nǹkan kan jáde, àmọ́ nú wọn ò ní dùn sí ọ. Lópin ìgbà tí inú wọn ò bá ti dùn sí ọ nì, mọ̀ yípo ó ti bẹ̀rẹ̀ sí ní kàgbákò lọ́dọ̀ Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala. Ẹ̀rí ìyá mi kò ní wí nǹkan kan jáde, bàbá mi ò ní sọ̀rọ̀, yóò kà fọ́ lérẹ́ ni yóò mọ̀ wípé Ọlọ́run kábíyèsí ẹ̀ o, ṣé èmi náà ni mo sì bí eléyìí. Gbogbo àwa ọmọ òde òní, ẹ dákun, ọ̀nà tá a máa gbà fi ṣe Ọlọ́run ó pọ̀ tìyẹ̀tìyẹn, ẹ̀já ní àkíyèsí ẹ̀ púpọ̀. Ẹ̀yẹn ń ṣègbéraga níwájú àwọn òbí ẹ̀ o. Ìyẹn sọ pé áá bí mo ṣe tó ni, tí wọ́n bá ń kí ọ, tí wọ́n bá ń sa ọ níta, tí wọ́n ń ṣe sàdákátà rẹ̀, rántí pé àwọn kankan ló bí ọ. Gbàgbà tó bá ti délé ní yá rẹ̀ rà rẹ̀ lẹ́yìn kó jẹ́ nǹkan kan wájú wọn mọ́. Ọlọ́run bá wọn bá Allah subhanahu wa ta'ala kí ó kọ́ ẹnì kọ̀ọ̀kan wá mọ́ ṣe. Ìta mú wá ìṣe tí ìbọ̀ yìí, Ọlọ́run yóò wúlò fún ẹ láyé, kó wúlò fún ẹ ní gbangba kìyàmà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Lára ìdánilẹ́kọ̀ọ́ tí à ń fúnra wa, ọ̀nà tá a fi máa ń ṣe àwọn òbí méjèèjì ó pọ̀ tìyàntìyàn nínú ayé. Káwa náà ká máa fi èyí tó kù fi wéra wọn wò nínú ọ̀rọ̀, nínú ìrìn, nínú jíjẹ, nínú mímu. Tá a bá ti ń lo ìṣẹ̀mí ní pẹ̀lú àwọn òbí wa, ẹ má jẹ́ ó bí wọn nú, ẹ má jẹ́ wọn mú wa sínú, ẹ má jẹ́ ó di bíi pé wọ́n mọ̀ pé wá náà ní kó ló di pé wọ́n fẹ́ rí wa. Gbogbo ọmọ tí bá ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á kún fàdúrà fún púpọ̀. Àbáwá náà tá a sì ti ṣe bẹ́ẹ̀ wá lọ, tá ń gbọ́dọ̀ Ọlọ́run, tá ń gbọ́ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ kí a padà sẹ́yìn. Uqubatu aql walidayn, ìyà oníwà ń bẹ fún gbogbo ọmọ tó bá ṣe àwọn òbí rẹ̀ méjèèjì. Allah, nítorí ẹlòmíà wòye pé kí ni kí wọ́n má dààmú mi nínú ayé o, wọ́n ti bí mọ́kà gbára wọn sáyé ni o. Ọmọ gidi wí bẹ́ẹ̀ jáde fáwọn òbí rẹ̀, kódà kó jẹ́ pé tálákà ni wọ́n, mẹ̀kúnnù ni wọ́n, olóòṣà ni wọ́n, abọ́gibọ̀ ọ̀pẹ ni wọ́n, kódà kó jẹ́ pé Ọlọ́run má fi ṣàdéhùn fún wọn, kó jẹ́ pé wèrè gangan náà ni wọ́n jẹ́, kó jẹ́ pé ìyá rẹ̀ asínwó ni ládùúgbò, kò sẹ́nìkan tó jẹ́ pé wọ́n yìí sá fún un. Mọ̀ ipá dánwò ti tòun nìyẹn, ẹ̀yin ò gbọ́dọ̀ ṣẹ́. Gbogbo ọmọ tó bá wá ṣe òbí, àwọn àfáàjẹ́ ó yọ pé yastahiqu la'natallahi, gbogbo ọmọ tó bá ti ṣe òbí ń yọ̀ kan, ó ti lẹ́tọ̀ọ́ yìí pé kó rí ìbínú Ọlọ́run. Ẹ gbọ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ alẹ́ kọ́ òun, irun ò gbé o, bẹ́ẹ̀ bá ṣe òbí méjèèjì lórí ẹ̀tọ́.
Tí ìbá ṣe pé wọ́n pè ọ́ pé wá lọ ṣẹbọ sọ́lọ́hun, wá lọ dibi pé kó rọ́ọ̀lù Ọlọ́run, kó rọ́ọ̀lù súnà Ànábì wa Muhammad, wa in jahadaka ala an tushrika bihi ma laysa laka bihi ilmu fala tuti'huma. Tí ìbá ti ṣe pé wọ́n ní o ṣe Ọlọ́run, kó rọ́ọ̀lù Ọlọ́run, kó rọ́ọ̀lù súnà Ànábì wa Muhammad, èyí òun ni èyí òun ló kọ̀ fún ọ ṣẹ̀ wọ́n bẹ́ẹ̀. Àmọ́ tí ìbá ti ṣe bẹ́ẹ̀, gbogbo gbàkúgbà tó wọ́n bá ti ṣe àwọn òbí rẹ̀ méjèèjì ń yọ kan, yastahiqu la'natallah, ó ti dẹni tó jẹ́ pé yóò rí ìbínú Ọlọ́run tààràtà. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún gbogbo àwọn ọmọ òde òní. Ànábì ní mal'un man sabba aba, mal'un man sabba aba, mal'un man sabba aba. Gbogbo ọmọ tó bá ti ṣe sí ọ bàbá rẹ̀ ńjọ́ kan, ó ti dẹni ẹ̀kọ́, ó ti dẹni ẹ̀kọ́. Ànábì sọ bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́, ẹni bá ti ṣe sí ọ bàbá, tó bú bàbá, tó ní ti bàbá báwo. Gbogbo ẹni tẹ́ ẹ máa ń bú àwọn bàbá kan nígboro, kà á dá fún bàbá bàbá rẹ̀, bàbá rẹ̀ ló ń bú ránṣẹ́ ńlẹ̀ òun, ìyálà ìyá rẹ̀ ni ìyá rẹ̀ ló ń bú ránṣẹ́ ńlẹ̀ òun. Ànábì ní mal'unu man sabba aba, ìbínú Ọlọ́run, ìjìnà síkì Ọlọ́run, kẹrù kó má rí àánú Ọlọ́run, kó má bá gbogbo ẹni tó bá ti di pé ó lẹ́nu àbùkù sí bàbá rẹ̀. Ẹ dákun, gbà yẹn wá ń bẹ láyé tó jẹ́ pé ẹ̀yẹn ti dẹni ẹ̀kọ́, ó ti dẹni ìgbé látara ipò ti ṣe sí ọ̀yá rẹ̀, ó ti ṣe sí ọ̀ bàbá rẹ̀. Ọmọ gidi sọ̀sọ̀kúsọ sí bàbá. Gbogbo ọmọ tí bá ti ń ṣe bẹ́ẹ̀ yọ kan, lára àwọn ìyà tí ó jẹ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba àlá nìyẹn. Gbogbo ọmọ tí bá ti ń ṣe àwọn òbí rẹ̀ méjèèjì, àwọn afáwòjọ yọ pé ta'jilu uqubati uquqil walidayni fi dunya wal akhirah. Lára ìyà tí Ọlọ́run máa ń kánjú tètè jẹ̀yàn láyé, tó jẹ́ pé Ọlọ́run yìí lọ lára gbogbo ọmọ tó bá ti ṣe àwọn òbí rẹ̀ méjèèjì, á yóò tètè rí báwí Ọlọ́run, kò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀. Ọlọ́run ò ní lọ ìyà ní lára fún rárá àtọ́. Ibi iṣẹ́ rẹ̀ tí ò lọ lónìí, yóò mọ sábàbí ẹ̀. Ó tà lọ́jà, yóò mọ sábàbí ẹ̀. Gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn ńlá nínú àdúgbò, yóò mọ sábàbí ẹ̀. Ǹjẹ́ o ti ṣe ṣíọ̀ sí ìyá rẹ̀ tí ìyá ò dáhùn, tó fọwọ́ lérán báyìí pé ẹ́ ṣé mi náà ni mo sì bí ọmọ yìí? Ǹjẹ́ bàbá rẹ̀ ti pè é tó sọ pé bàbá mò ń bọ̀ wá, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, oṣù kan, bàbá rẹ̀ ò rí ọ, ó wá ń sọ nísìnyí pé kó dáa fún òun níbi iṣẹ́. Àwọn nǹkan ni Ọlọ́run máa tètè kánjú jẹ̀yìn níyà rẹ̀ ní kíákíá, bóyá o lè padà. Gbogbo àwọn tí bá ti ń ṣe àwọn òbí rẹ̀ méjèèjì, lára ìyà tí wọ́n jẹ láyé òun náà ní Ọlọ́run máa tètè kánjú jẹ wọ́n yà. Àdìsí Abubakar radiyallahu ta'ala anhu ó gbà wá, ó ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam, ithnatani yu'ajjiluhumullahu fi dunya, albaghi wa uququl walidayni. Àwọn nǹkan méjì kan, àwọn ẹ̀dá méjì kan bẹ, Ọlọ́run máa kánjú tètè jẹ wọ́n yà láyé. Òun náà ní kí ni? Albaghi, gbogbo ẹni tí bá ń ṣàgbèrè, tí ń ṣe ṣekúṣe, tí ń ṣe ṣìnà, tí ń mọ̀mú kú mu, tí ń rìn nìkùnrin, Ọlọ́run ó kánjú tètè jẹ́ ń yà ẹ̀ṣẹ̀ ni, Ọlọ́run ò ní lọ lára fún un. Ó lè gbá rẹ̀ kan gbogbo ohun tí ó mọ̀ sí nínú ayé àwọn ìwọ̀n ni àtúbọ̀tán gbogbo wàhálà yìí dẹ̀ṣẹ̀ láyé náà kó atán náà ń jẹ̀san ìyá rẹ̀, iṣẹ́ tó ṣe ní ń jẹ̀san rẹ̀ nìyẹn kó tó dé ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah. Ọlọ́run ní lẹ́yìn ilé wọn ni òun náà ni uququl walidaini. Gbogbo ẹni bá ti ṣe àwọn òbí rẹ̀ méjèèjì, Ọlọ́run ò ní retí pé kó dé ọ̀run náà kó tó jẹ ìyà àtayé ń bí náà ni ó ti máa jẹ́. Ìwọ náà wá wò ó, nígbà tíṣẹ́ ò lọ fún ọ níṣì tó ṣe àwọn òbí méjèèjì, wá gbìyànjú wá lọ ọ̀dọ̀ wọn kó tọrọ àdúrà, kó béèrè àdúrà, kó ní bàbá bẹ́sẹ̀ kan náà ń bá ṣẹ̀yìn màmá mi, bí ọ̀yájú kan náà ń bá ṣe sí ẹ yáàfin mi, ẹ ṣàforíjì mi, kí ẹ wá yọ́nú sí ọ nísìnyí, kó wá wò gbèsè ayé ẹ. Ìrun wákàtí márùn-ún ọ̀ràn òun bẹ́yẹn bá ṣe àwọn òbí méjèèjì. Àwẹ̀ Ramadan tó ti ń gbà láti bí 30 ọdún kò rán, ó bá lọ hajj nígbà ẹgbẹ̀je kò rán, nítorí kí ni? Àwọn òbí méjèèjì ni. Lẹ́yìn pa àjọsìn fún Ọlọ́run, a gbọ́dọ̀ fún wọn lẹ́tọ̀ọ́ wọn débi pé ìkan ò gbọ́dọ̀ rọ́ọ̀lù ìkan níwájú Ọlọ́run bàbá Allah subhanahu wa ta'ala. Gbogbo àwa ọmọ òde òní, ẹ jẹ́ lákìsí ìyà tí ń bẹ fún ẹni tí ó bá ṣe àwọn òbí rẹ̀ méjèèjì. Lára ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó júwe fún wa ni. Ànábì ní ìṣe àwọn òbí méjèèjì, innaha min asbabi dukhuli nar, lára ọ̀nà tẹ́yẹ̀ mọ́ gbà fi wọnú náà pẹ̀lú rọrùn, òun náà ni pé gbogbo ọmọ tó bá ti ṣe àwọn òbí rẹ̀ méjèèjì, Ànábì ní la yadkhulul janna àkùn. Gbogbo ọmọ tó bá ti ṣe àwọn òbí rẹ̀ méjèèjì, kó kírun, kójú òun ní pẹ̀rún mọ́ṣáláṣí, òun ní ìmáàmù tí ń ṣíwájú àwọn èèyàn fi kírun, òun ní kó àwọn èèyàn lọ Mọ́kà fi lọ ṣe hajj, òun náà ní í ṣe oúnjẹ ìtúnu fáwọn èèyàn nínú àwẹ̀, onísàrà ládùúgbò ni, òun náà ní tọ́jú àwọn ọmọ òrukàn ni. Táwọn òbí rẹ̀ méjèèjì tó bá ti ṣẹ̀ wọ́n, la yadkhulul janna, Ànábì ní kò ní wà lìjánná, kò wá tán ná, kò wá tán ná pẹ̀lú gbogbo wàhálà tó ṣe láyé.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣe fáàrí kan, kó lọ ṣe sọ́dọ̀ àwọn òbí rẹ̀ méjèèjì. Wò ó náà pé ǹjẹ́ àwọn òbí mi, ǹjẹ́ wọ́n yọ́nú sí mi? Òbí ẹlòmíì tiẹ̀ ti kú nísìnyí pẹ̀lú ìbínú. Ẹ gbọ́ dáadáa, òbí ẹlòmíì ti kú pẹ̀lú ìbínú, ó ti bínú sí ọmọ kó tó jáde nínú ayé. Yà kún fàforíjì púpọ̀, kó tọ́jú àwọn mọ̀lẹ́bí, kọ́lọ́hún lè yááfì rẹ̀. Àwọn ẹni tó wá jẹ́ pé wọ́n ń bẹ láyé nísìnyí, àǹfààní ń bẹ fún gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n ṣe àwọn òbí méjèèjì láwọn ọmọ mùsùlùmí, kí wọ́n súnmọ́ àwọn èèyàn, kí wọ́n bá wọn ṣìpẹ̀, kí wọ́n bẹ̀ wọ́n, nítorí ohun tó ṣe fún ìyá rẹ̀ ni tó mú sínú ni kò gbọ́dọ̀ kú lórí bẹ́ẹ̀ o. Tó bá kú lórí bẹ́ẹ̀, Ànábì ní la yadkhulul janna àákùn, gbogbo ọmọ ṣẹ̀yà ṣe bàbá ò ní gbóòórùn àlìjánná báyìí. Ìbá kírun, ìbá gbàwẹ̀, ìbá yọ zàká, ìbá lọ sí àjì, ìbá ìmọ̀ ṣe sára fáwọn èèyàn láàrin ni ìyà tí ń bẹ fún gbogbo ìṣe òbí méjèèjì ara ẹ̀ náà nìyẹn. Lára àwọn tí àwọn afátúnjúwe fún wa yìí pé istijabatu da'watil walidi ala waladihi al-aaqu, gbogbo gbà pé àtẹ̀yìn bá ti ṣe àwọn òbí méjèèjì, tí bàbá bá bínú tó ṣépè, àbí ìyá bínú ó ṣépè fọmọ, kò ní sùúrù lórí ohun tó ọmọ ní ṣe fún, ó faraya, kò mọ̀gbà tépè bọ́ lẹ́nu rẹ̀. Ànábì ní ìmọ̀ bọ́ èpè ní lẹ́nu àwọn òbí méjèèjì sí ọmọ tó ṣẹ̀ wọ́n ní mustajaba, ìmọ̀ ṣe ìpè ní Ọlọ́run gbà wọlé, Ọlọ́run mọ̀ ṣe Amínà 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 sí lẹ́ẹ̀kan náà ní àfàwọn màlàíkà. Ẹ dákun, nínú ayé tá à ń bẹ yìí, sọ̀rọ̀ wa ó já sí pé káwọn òbí wọn ṣépè fún wa. Òbí míì pàápàá tó jẹ́ ipa aláṣejù ní kọ́mọ tó ṣe díẹ̀ báyìí èpè ní ẹ̀já wọ́n bẹ́ẹ̀ yóò padà sọ́dọ̀ tìyín náà tó bá yá. Ńgbà ọmọ òrí ṣe bí ó pa yín o, ẹ̀fẹ́lẹ́ ilé pè, ẹ̀fún tán náà lé pè, àkọ́bí èpè náà lẹ́ fi sí lọ kò dé mọ́. Ẹ̀yin náà lẹ́ẹ̀ mọ̀ jìyà rẹ̀ nínú ilé ńbẹ bí ó mọ̀ pa yín, èpè ó mọ̀ ṣẹ lórí wọn o, àmọ́ ẹ̀yin náà ẹ̀ mọ̀ jìyà. Ló fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé thalathu da'awat mustajabat, àwọn àdúrà mẹ́ta kan ń bẹ àfàìṣe lọ́lọ́run ò ní gbà, kéèyàn lákèsí. Alákọ̀ọ́kọ́, Ànábì ní la shakka fihinna, kò síyèméjì mẹ́ o. Gbogbo àwọn tá a fẹ́ kà yìí, ẹ má jẹ́ kí wọ́n ṣépè léyìn lórí, bẹ́ẹ̀ bá ṣẹ̀ wọ́n, ẹ súnmọ́ wọn. Ànábì ní da'watul mazlum, gbogbo àwọn tá a gbá gbájú ẹ̀, a tẹ̀ wọ́n mọ́lẹ̀, àbá tí wọ́n jẹ́, aṣàbòsí wọn fi débi tá a wà ní. Gbogbo gbàkúgbà tí wọ́n bá ti ń sọ pé Ọlọ́run bá mi dá sẹ̀ríà fún bàbá alágbájá tó bà tèmi jẹ́, Ọlọ́run sì mọ̀ ṣe àmín sí, àmín sí, àwọn mọ̀lẹ́kà ó sì mọ̀ ṣe àmín sí. Ìwọ wá ní wọ́n ń fún ọ lépè lójoojúmọ́, ẹni tó ṣàbòsí ẹ̀ kò lè sùn ó. Ibà rántí báyìí ìbànújẹ́ ní, nítorí ó ti bá jíjẹ mímu lórí ara rẹ̀ jẹ́, lórí àwọn ọmọ àtijẹ wọn àti mu wọn, ó ti wá dìṣòro fún wọn. Ìwọ sì lóhun ń gbádùn nínú ayé pẹ̀lú àwọn ọmọ títí ẹ, ọkọ̀ ńláńlá, ilé ńláńlá, ẹni tó jẹ́ pé ẹjọ́ ọjọ́ rẹ̀ ni tó tẹ̀ mọ́lẹ̀, tó bá tiẹ̀ jẹ́, tó lo gbájú ẹ̀ fún, tó lo fún wọn náà fún. Gbogbo gbàkúgbà tí bá ti ń sọ pé Ọlọ́run ọba ò bá ń dá sẹ̀ríà fún bàbá alágbẹ́já tó ṣàbòsí mi, Ọlọ́run ó gbà wọlé. Ẹ jẹ́ alákèésí gbogbo àwọn tá a ti ṣẹ̀ tá a ṣàbòsí wọn, ká padà ká lọ wáyọ̀nù wọn. Ẹlẹ́ẹ̀kejì, tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní dáwàtul musafir, gbogbo onírìn àjò tá a bá rí wọn báyìí ká súnmọ́ wọn. Ẹ ṣàdúrà fún wa, onírìn àjò lẹ́yìn, Ànábì ní ká súnmọ́ wọn. Tá a bá súnmọ́ wọn, tí wọ́n bá ṣàdúrà fún wa, àfà ìṣàdúrà ní Ọlọ́run nígbà. Ó rò onírìn àjò mi, wọ́n bá ní ó bá lówó tán sọ́wọ́n ní ìwọ ló mọ báwo ló ní gbà. Nígbà wo fẹ́ kún lé tẹ́lẹ̀, ó ṣe palẹ̀ mọ́ dáadáa ni. Nígbà tó jẹ́ pé wọ́n ló ń rìnrìn àjò nínú ayé rí, tó sì gbọ́rọ̀ Ọlọ́run ni pé Ànábì wa Muhammad ó ní as-safaru qit'atun minal adhab, gbogbo gbàkúgbà téèyàn bá ti ń rìnrìn àjò láyé, yóò mọ kàn gbáko àwọn ìṣòro kan, ìpín kan nínú ìyà tó fẹ́ jẹ láyé, òun ní ti ń rí ni, òun ní ti ń rí ni. Tí wọn náà bá jó nírìn àjò yẹn, kò mọ̀ epo nírìn àjò pẹ̀lú wàhálà tí ń rí, pẹ̀lú ìdààmú tí ń rí, èèyàn ó súnmọ́ wọn, tí wọ́n bá ṣàdúrà fẹ́yàn, èèyàn ó ṣe àmín, Ọlọ́run gbàdúrà wọn wọlé. Ẹlẹ́ẹ̀kẹta tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò wá sákìtì, ó ní dáwàtul walidi ala waladihi, gbogbo wàkúgbà tó bí bá ti sọ yìí pé Ọlọ́run yóò máa dáa fún lágbájá ọmọ mi, yóò sì máa dáa fún. Jẹ́ orí ṣe, yóò sì máa rí ṣe. Jẹ́ ó lálùbáríkà, yóò sì máa lálùbáríkà. Jẹ́ ó jẹ́ pé ọmọ ògo ọmọ ni, yóò sì máa jẹ́ ògo ọmọ. Tí bàbá bá sì ti sọ ìdàkejì náà ni lórí ọmọ rẹ̀ yìí pé Ọlọ́run ọba o bá ń dá sẹ̀ríà fún ọmọ yìí, gbogbo ohun tọ́lọ́run bùn lọ́la yóò sọ̀kalẹ̀, yóò sọ̀kalẹ̀ náà ni, nítorí pé bàbá rẹ̀ ò ṣàbòsí, òun ní ṣàbòsí bàbá rẹ̀. Gbogbo àwọn àdúrà mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ jẹ́ alákìyèsí. Gbogbo àwọn ọmọ òde òní tá ń ṣe àwọn òbí méjèèjì, ẹ jẹ́ alákìyèsí.
Lára ìyà tí ń bẹ fún gbogbo ọmọ ṣẹ̀yà ṣẹ bàbá, òun náà ní pé la yaslamu aqul walidayni min intiza'il baraka min umurihi wa hayatihi. Ìṣẹ̀yà ṣẹ bàbá, Ọlọ́run ó yọ àlùbáríkà kúrò nínú ìgbésí ayé, kò ní tẹ́gbẹ́, kò ní tó wọn láwùjọ, kò ní rí náà bó ṣe tọ́, kò ní rí lò bó ṣe tọ́. Yóò nínú ìṣẹ̀mí rẹ̀ rádaràda ní òun ṣẹ̀mí nínú ayé. Àwọn èèyàn mọ̀ wá sọ fún mi pé báwo ló ṣe ṣègbésí ayé títí ẹ tó fi rí báyìí. Wọn àwọn ọmọ ìyá rẹ̀ tó kù ó mọ̀ dáa fún wọn fa ẹ jẹ́ ó yẹra rẹ̀ wò. Ó ti rọ́ọ̀lù àwọn òbí méjèèjì, ó ti ṣe àwọn òbí méjèèjì látara ohun tọ́lọ́hun bùn lọ́lá, látara ohun tọ́lọ́hun bùn nípò, látara ohun tọ́lọ́hun bùn nímọ̀. Gbogbo ọ̀rọ̀ téèyàn bá fẹ́ sọ sáwọn òbí méjèèjì kó ṣọ́ ọ sọ. Gbogbo ìṣesí téèyàn bá fẹ́ ṣe pẹ̀lú wọn tí ó mú bínú wá, ẹ jẹ́ ó lákèésí. Má kẹ̀yìn sí wọn, má ṣe ṣí ọ wọn, má gbójú kò lára wọn. Ta ní sọ̀rọ̀ èmi ò ráyè títí yìí, tó bá dìgbà mí mọ̀ ráyè yín. Àlùbáríkà ò ní jẹyọ nínú ìgbésí ayé ọmọlúwàbí yẹn tí bá ń ṣe bẹ́ẹ̀. Lára àwọn ìyà àgbákòyà tí yóò kàn nìyẹn. Àwọn afáwọ̀jẹ́ ó tún yọ pé wàkílẹ̀tì rísíkì, àti jẹ àti mu rẹ̀ yóò kéré, yóò máa jẹ yóò máa mu nínú ayé, àmọ́ kò ní tẹ́gbẹ́, kò ní dàbí. Wa Adamu istijabati du'aihi, gbogbo ọmọ ìyá ṣe bá, gbogbo ọmọ tí jẹ́ pé ṣèyá ṣe bàbá ni tí bá ń ṣàdúrà, àdúrà ni ò ní wọlé sọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ dáadáa, àdúrà ni kò ní wọlé sí ọ̀dọ̀ Ọlọ́run. Àdúrà ni yóò máa dúró ńlẹ̀ báyìí ni, kò ní dé sánmà. Wa hirmanihi min rafi amalihi, gbogbo iṣẹ́ rẹ̀ tó bá wá ṣe, nítorí ọjọ́ àtìní àti ọjọ́ àlàmísì làwọn màlàíkà máa ń kó àwọn fáìlì iṣẹ́ wa, àwọn gbogbo àwọn dòsíè iṣẹ́ tá a bá ṣe ni wọ́n máa kó lọ sọ́dọ̀ Ọlọ́run ọba aláàní sánmà. Àwọn àfáà òjò yẹ wáyé pé iṣẹ́ rẹ̀ ò ní kọjá orílẹ̀ yìí, nítorí Ọlọ́run ò ní gbà á. Bèlèǹtàṣe yóò sọ fún àwọn màlàíkà yìí pé ẹ kóṣẹ́ bàbá alágbájá, ìyá alágbájá wá bá mi. Gbogbo ọmọ ṣẹ̀yà ṣẹba ibà ẹ bá ń kírun orílẹ̀ ń bì ní ó ti dúró, tí bá ń gbàwẹ̀ wọn ò ní kó lọ sánmà, ń yọ zàká kò ní dé ọ̀dọ̀ Ọlọ́run, ń ṣe dáadáa fáwọn èèyàn náà ni Ọlọ́run ní rárá o. Ṣẹ̀yà ṣẹ bàbá lélẹ́yìí kó lọ yanjú ara rẹ̀ lọ́dọ̀ àwọn òbí méjèèjì náà. Ara ìyà tí ń bẹ fún gbogbo àwọn tí bá ti ń ṣe àwọn òbí wọn méjèèjì, ara ẹ̀ náà ni èyí tí awíyè. Àwọn afáàní lára ọ̀nà tẹ́yìn mọ́ gbà tí fi máa jẹ ìyà ní ọ̀dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn ọmọ tí bá ti ń ṣe ìyá, tí bá ti ń ṣe bàbá, òun náà ni wípé ìfọ̀kànbalẹ̀ ò ní sí nínú ayé rẹ̀. Báwa náà bá sì wò lónìí nínú ìṣẹ̀mí tá ń lò, nínú ipò tọ́lọ́hun kó fẹ́ nìkọ̀ọ̀kan, nínú ọlá tọ́lọ́hun kó tiwa, ẹ jẹ́ alákèésí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ṣe ìyá ṣe bàbá látara wípé ọ̀rọ̀ tí wọ́n sọ sáwọn òbí méjèèjì, látara wípé àwọn òbí méjèèjì gbà wọ́n nímọ̀ràn tó dáa, wọ́n kọ̀yìn sí i. Wọ́n ó jẹ ìyà láyé níbi jíjẹ, wọ́n ó jẹ ìyà láyé níbi mímu, wọ́n ó jẹ ìyà láyé níbi níná, wọ́n ó jẹ ìyà láyé níbi lílò. Gbogbo àwọn tá a wí ni gbogbo ọmọ gidi lóde òní tí bá ń gbọ́rọ̀ Ọlọ́run, tí ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ ó gbìyànjú tó bá ṣe àwọn òbí rẹ̀, tó bá ṣe àwọn ìyá rẹ̀, kó súnmọ́ wọn. Tó bá rí kóun náà lọ náà ni wọn ò gbọ́, kó yàn àwọn èèyàn nínú ẹbí, nítorí gbogbo àwọn ìyà tá a wí yìí tó bá lè sọ̀kalẹ̀ sí lórí kó tó bọ́ sálkìyàmà, ọ̀tọ̀ nìyá ayé o, ká tó wá wí tàlkìyàmà kó wá bọ́ sínú ọgbà náà bẹ́ẹ̀. Ẹ rí wípé àwọn èèyàn mọ̀ wò wípé báwo ni lágbájá ṣe ṣe ayé rẹ̀ tí sì ń kírun wákàtí márùn-ún, tí sì ń gbàwẹ̀ wákàtí mọ́, tí sì ń gbàwẹ̀ Ramadan, tí sì ń ṣe dáadáa sọ́tún sósì. Ẹ jẹ́ alákìyèsí bẹ́ẹ̀. Àwa pé àwọn òbí méjèèjì padà nísìn. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá ti ṣẹ̀ wá, tá a ti bínú sí bí 20 ọdún, bí 30 ọdún, ẹ ti rí pé ó ti rìnrìn àjò, òríṣe, ó ṣiṣẹ́ láàrin àwọn ẹlẹgbẹ́ ẹ̀, òríṣe, ó gbìyànjú nínú ayé. Àwọn èèyàn wọ́n mọ̀ wá sọ fún yín pé ṣé o ṣe bàbá rẹ, o ṣẹ̀yà rẹ o. Ẹ wàá dáwọn ẹlòmíín níbi tí wọ́n ti tójú bọlé káàkiri, wọn ni ìyá rẹ ní í ṣe ọ́. Gbogbo jọ́kíjọ́ tó wọn bá ti sọ pé ìyá tóun ní í ṣe òun, ìyá náà ní ó sì máa ṣe lọ títí dé alkiyama yóò fi tó. Ló fi jẹ́ wípé gbogbo àwa tó jẹ́ pé a bá ti ṣẹ̀yà ṣẹ̀ bàbá, ẹ̀yà padà sọ́dọ̀ wọn. Gbogbo àwọn bàbá àtàwọn ìyá alálùbáríkà tá a bímọ, á jèrè àwọn ọmọ wa. Ìbínú wa pàápàá ẹ jẹ́ ó lálà. Gbogbo gbàkúgbà tá a bá sọ̀rọ̀ sáwọn ọmọ nìjáde, ẹ jẹ́ aṣọ. Tá a bá ti ń bínú, Ọlọ́run ń bínú ni. Tá a bá ti ń yọ́nú sí wọn, Ọlọ́run yọ́nú sí wọn ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní sọ bẹ́ẹ̀. Ó tún ní aljannatu tahta aqdamil ummahat.
Ìwà àlìjẹ́nà wa abẹ́ àwọn gìgísẹ̀ àwọn òbí wa ní bẹ, pàtàkì jùlọ àwọn ìyá wa. Òpó tá a bá ní lọ́lá lónìí, ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má ṣẹ̀ wọ́n, ká má ṣẹ̀ wọ́n látara ọmọ tọ́lọ́hun bùn wá, ká má ṣẹ̀ wọ́n látara ọlá tọ́lọ́hun kólé wa lọ́wọ́, ká má ṣẹ̀ wọ́n látara ìyàwó tá a fẹ́ sọ́dẹ̀dẹ̀ wa. Gbogbo àwọn nǹkan ni àkíyèsí ni. Àwọn bàbá nísìn àtàwọn ìyá àti gbọ́ ipò ọmọ tí wá ṣẹ̀. Ẹ dákun, gbogbo àpòpọ̀ tí wọ́n bá wá dé, tí wọ́n bá wá ṣìpẹ̀ ipe bàbá alágbájá, ẹ yáàfi ọmọ yẹn, ẹ jẹ́ yáàfi rẹ̀, nítorí àwa náà fún ara wa tẹ́lẹ̀, ẹrú ẹlẹ́ṣẹ̀ la jẹ́ níwájú Ọlọ́run. Tá a bá fẹ́ máa jẹ́ ní rí, ẹ jẹ́ á gba ìpẹ́ wọn, ẹ má jẹ́ àwọn ohun tó ṣe. Tá a bá wò ó, nǹkan ó bàjẹ́ nínú ayé, nǹkan ó tún bàjẹ́ lálùkìyàmà. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú al-Qur'an al-Karim, ó ní alladhina yunfikuna fi sarra'i wad-darra'i wal-kadhimina al-ghayza wal-'afina 'ani an-nas wallahu yuhibbul muhsinin. Ẹ̀yin bàbá wa, bẹ̀yìn ẹ̀yin ìyá wa tá a ti bínú sáwọn ọmọ, tí wọ́n bá ti wá ronú pìwàdà ìpè bàbá mi ẹ yááfì mi, ìyá mi ẹ yááfì mi, àṣìṣe ni èyí tí mo ṣe yìí náà, ọmọdé ló ṣe mí, ẹ jẹ́ káwa náà gba ìpọ̀ ọmọdé ló ṣe, káwọn ọmọ wa lè yè, kí wọ́n lè yàn, kí wọ́n lè lálùbáríkà. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó láwọn tí wọ́n ná ohun tọ́lọ́run bùn wọn lásìkò tó jẹ́ pé gbàtàrà dẹ̀ wọ́n, wọ́n ná, gbà tó jẹ́ pé ìfúnfúnpín náà tún dé, ìdààmú dé, wọ́n tún ná, àkákí wọn, Ọlọ́run ní kákí wọn. Wal afina anin nas, àwọn tó jẹ́ pé tí àwọn èèyàn bá ṣẹ̀ wọ́n, wọ́n máa ń ṣàmójú kúrò. Ọkàn ìyá ò gbọ́dọ̀ lé débi wípé àbí bàbá wọ́n ṣìpẹ̀ṣìpẹ̀ fún lónìí, alikiyama láti pàdé o, àfi tí ìbá ṣe pé mi ni mo da ẹ̀jẹ̀ lé lórí. Wá rántí ẹnìkan náà ló da ẹ̀jẹ̀ lé wọ̀ náà lórí. Ńgbà ọmọ ti ṣe ìtìrọ́f, ó ti mọ̀ pé òun ṣẹ̀, kò sẹ́nìkan nu wa náà tí ó ṣe Ọlọ́run tẹ́lẹ̀ tó jẹ́ pé tó bá ti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run foríjì. Lókùngbà tó ọmọ ti ronú pìwàdà ni, mọ́ rántí pé àfi tí ìbá ṣe pé mi ni mo da ẹ̀jẹ̀ lé lórí, ìjà èmi pẹ̀lú rẹ̀ ó dàlkìyàmà. Mùsùlùmí gidi yìí sọ bẹ́ẹ̀, wal afina anin nas, kí bàbá àtìyá kí ẹ máa gbìyànjú kí ẹ máa bẹ nínú àwọn tí wọ́n máa ṣàmójúkó fáwọn ọmọ tí wọ́n bá ṣẹ̀ wọ́n. Wal kadhimina al-ghayza, kí ẹ máa gbé ìbínú pamọ́ dákọ̀ kan. Nítorí tá a bá wo ohun tí ń ṣẹlẹ̀ lóde òní fọ́mọ míì, àsán wípé bọ́mọ míì bá hùwà lọ́dọ̀ òbí rẹ̀ lásán báyìí tó bí ní àfi kó mọ́ sọ̀rọ̀ jáde ni, yóò wá gbé ìbínú pamọ́. Ìbínú tó gbé pamọ́ ni yóò mọ̀ ní tó kò tí ì yé ọ ni, Ọlọ́run yóò wá yé ọ. Bẹ́ẹ̀ ni kẹ́yìn máa gbé ìbínú pamọ́, nítorí tẹ́yìn bá lè faraya lásìkò tí ọmọ bá ti ṣe ìyẹn ni, ọmọ ṣẹ̀wá ni la faraya ni, gbogbo ohun tá a bá wí jáde ńgbà náà àṣẹ ni o láti ọ̀dọ̀ Ọlọ́run bá Allah, àmín gùn ni. Ọlọ́run wọn ní ẹ̀yin gbogbo ẹni tí bá ti ń ṣe bẹ́ẹ̀ ó dájú. Tí wọ́n bá ti ṣìpẹ̀ fún wa, wọ́n yan ẹbí, wọ́n yan àwọn ọ̀rẹ́ tí wọ́n ní ẹ bá mi ṣìpẹ̀ fún màmá mi, ẹ bá mi ṣìpẹ̀ fún bàbá mi, kí wọ́n lè ṣàdúrà fún mi. Ibi iṣẹ́ náà ò rójú, gbogbo ẹ̀ náà ní dàrú, ẹ gbà á wọlé. Lára yìí pé ẹ̀yin náà jẹ́ ẹni Ọlọ́run ni Ọlọ́run ròyìn yín. Wallahu yuhibbul muhsinin. Nínú àwọn ìtọ́lọ́run máa fẹ́ràn, òun náà làwọn olùṣe dáadáa. Gbogbo yìí tá a kà wá lọ yìí, bẹ́ẹ̀ yẹn máa ń ṣe nínú àwọn olùṣe dáadáa ni. Òun náà nínú tọ́lọ́run bùn ọ́, ó ṣàmójúkúrò fáwọn èèyàn, ó gbébinú pamọ́, ó ṣàdúrà fọ́mọ, ó yáfi rẹ̀. Kí ni wọn náà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ní ṣe? Ọlọ́run ó ṣe títì ẹ̀ náà. Ló fi jẹ́ pé àsìkò tá ń lò yìí, ọ̀nà tẹ́yìn máa gbà fi ṣe àwọn òbí méjèèjì ó yájú púpọ̀. Káwa náà wá lákèsí pé àwọn òbí tá à ń ṣe yìí, àwa náà fẹ́ bímọ. Tá a bá wá bímọ ńkọ́, tọ́mọ bá wá ṣe bẹ́ẹ̀ fún wa ńkọ́, ìjẹ́nu tiwa náà yóò dùn. Gbogbo ohun tí a wí ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni, tá a bá ti lè tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tá a tẹ̀lé súnà wọn Anabi wa Muhammad, ìyàwó ṣẹ̀mí tó dáa láyé, bàbá pàápàá àwọn náà yóò ṣẹ̀mí tí wọ́n dáa nínú ayé. Ìyàwó ṣẹ̀mí, bàbá ó ṣẹ̀mí, ọmọ ó ṣẹ̀mí, ara ó ṣẹ̀mí, àti lè sọ yípa àmọ́ ọ̀rọ̀ lura wa yóò mọ ìyàtọ̀ síra wọn. Ẹ bá wo lóde òní nísìnyí, àwọn ẹlòmíì lára ọ̀nà tí wọ́n gbà fi ṣe àwọn òbí wọn méjèèjì ní ni pé ńgbà Ọlọ́run ti dá wọn lọ́lá, wọ́n ní fàmí ìtàwọn kọjá ìyàwó tàwọn àtàwọn ọmọ tàwọn bùṣe lọ, ó bùṣe. Inú ìyàwó sì máa dùn, yóò máa kọ̀dí ọkọ, yóò máa ha ọkọ yìí pé kó má rántí ìyá rẹ̀, kó má rántí bàbá rẹ̀. Wọ́n náà sì ní ìyá lé òní bàbá lé, ẹ̀san ń bọ̀ wá ké. Bàbá la fẹ́ ṣe alákọ̀wé kan lónìí, ẹ jẹ́ rántí Ọlọ́run. Bàbá la fẹ́ ṣe alákọ̀wé kan lónìí, ẹ jẹ́ rántí súnà Ànábì wa Muhammad pé àwọn ìyá kan náà ló bí wa, àwọn bàbá kan náà ló bí wa. Bí ìyàwó bá fẹ́ ṣe alákọ̀wé lọ́dẹ̀dẹ̀, wọ́n máa wí fún yín pé mùsùlùmí lòun. Nínú ẹ̀kọ́ tí wọ́n káwọn náà ní pé wabil walidayni ihsana, jẹ́ ń ṣe dáadáa sí ìyá mi, jẹ́ ń ṣe dáadáa sí bàbá mi, nítorí pé ridallahi fi ridal walidayn wa sukhtullahi fi sukhtil walidayn. Bí n bá ra ẹ ṣe, jẹ́ rí ìyọ́nú Ọlọ́run látara àwọn òbí, má jẹ́ rí ìbínú Ọlọ́run látara àwọn òbí. Bó bá ti kó ìyàwó rẹ̀ sọ́wọ́ bẹ́ẹ̀, òun náà mọ̀ rántí àwọn òbí títí ẹ náà lè ṣe dáadáa, kò ní rí ìbínú wọn, yóò mọ̀ rí ìyọ́nú wọn. Àmọ́ tá a bá sọ lóde òní pé rárá o, Àwọn bàbá wa, àwọn náà wọ́n ti wà nù ayé, wọ́n ti wà nù fún ayé wọn àtìyá àti bàbá. Ọmọ ó ṣe bẹ́ẹ̀ fún wọn náà kó tó di ọjọ́ alẹ́. Tó bá di ọjọ́ alẹ́, tọ́mọ bá wá ṣe bẹ́ẹ̀ fún wọn kọ́, ó máa wá bínú. Wọn rántí pé ẹ̀san ní ké ìta mọ́ sí etí ìgbọ́ ara wa lónìí. Ọlọ́run yóò wúlò fún aláyà tí ní gbangba alkiyama. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.